Rí rárá o, àgbàlagbà tí wọn ò sì fẹ́ wọ̀n ọmọ tó máa ṣẹ̀wọ̀n rèé, ẹ máa sìn débẹ̀ ní sà. Ẹ̀yin lójú ayé yín, ẹ jọ̀ọ́, ṣé tẹ́ ẹ bá ṣoògùn kà, ẹ lè wà òkè? Ṣé ẹ lè wà òkè? Yàtọ̀ sí pé ẹ ṣiṣẹ́ awo yìí, a mọ̀ yín mọ̀ nígbà tá a kéré tí wọ́n mi bí wa. Mo mọ̀ yín mọ̀ Kàmpálà yìí, mo mọ̀ yín mọ̀ pé àwọn èèyàn máa wá kó pọ̀ mọ́ lọ́dọ̀ yín àti Kàmpálà àti pọ̀nmọ́. Ṣé méjèèjì ò tó yín? Àwọn míì pọ̀nmọ́ inú wọn tà tí wọ́n fi ń bọ́ ẹbí, tí wọ́n fi ń bọ́ ara. Ẹ̀yin ta pọ̀nmọ́, ẹ̀yin ta Kàmpálà, at the same time ẹ̀yin ṣiṣẹ́ awo. So oògùn kàlẹ́ tí wọ́n á mú mọ́ iṣẹ́ tí ẹ̀yin ṣe yìí. Ẹ̀yin lẹ ṣe oògùn àfẹ́ẹ̀rí fún aáyán, ẹ ṣe tí àrìnà kò fún adìyẹ. Ẹ̀yin lẹ màtí lọ olúùnàgún lẹ mọ àti bọ̀ ẹ̀. Ẹ̀yin lẹ sọ wípé kí n fẹ́ ìyàwó mi tó bá ti bímọ ẹyọ kan sílé, kórí ọmọ lè fọmọ wáyé kúrò lọ́tọ̀ àdúgbò. Ó bímọ Asọ́ládé Ṣínà. Ìgbà tó bímọ fún ìyàwó mi lóyún, ṣe bọ́ wọn ló wà lọ́wọ́ ẹ̀. Adéṣínà tó wá bí ọ̀hún.